A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé, lóko, lódò, lájò, lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní láti gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for all our leaders, aka Alógúnmáṣekà. Odùduwà àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ọ̀rọ̀ wo la tún mú wá lè níyì? Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ náà ni náà la tún mú wá fún yín láti iléeṣẹ́ Masbi TV. Òdú ni wá, à ń ṣàìmọ̀ fólóko, à ń jẹ́kù kó tán láwo. Àwọn olòṣì rádaràda kan tún ń gbọ́nwọ́ ẹ̀ sáwo. Ṣe rí báyìí nísìnyìí, àwọn kan tún engineer àwọn another set pé kó tún lọ kojú àwọn ọlọ́pàá. Ó ní àwọn voice note kan tí mo mú wá tí àwọn àgbàlagbà rádaràda amukumẹ́kọ̀ọ́ kan tí wọ́n tún ń gbé jáde, tó fi encourage àwọn èèyàn pé kó tún jáde síta. Ìbájẹ́yàwó tiẹ̀ lọ já sí wòwò, ṣó mọye wákàtí tọmọbìnrin yẹn lòún wòwò kí wọ́n tó ní kó wọṣọ padà? Nísìnyí báyìí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ó tún ní fídíò kan tó tún jáde lálẹ́ yìí, àwọn ọmọ ìyá Onítìrí tí wọ́n lọ attack ọlọ́pàá, tó ń bá ọlọ́pàá jà débi pé ọlọ́pàá yẹn yìnbọn pa ẹ̀kan nínú wọn. Ìyá Onítìrí kọ́ fẹ̀mí ọmọ ọlọ́mọ ṣòfò, ó fẹ̀mí ọmọ ọlọ́mọ ṣòfò. A dẹ̀ pariwo, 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 a wí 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 wí, a sọ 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 sọ. Ẹ lọ wo Facebook page mi, Masbi TV, fídíò yẹn wà bẹ́ẹ̀ tí mo upload ẹ̀. Àwọn tí ìyá Onítìrí kò bọ́n lé lọ́wọ́ tó exchange bullet pẹ̀lú ọlọ́pàá, àwọn ajá ìyá Onítìrí wọ́n exchange bullet pẹ̀lú Nigerian Police Force. Tó bá wá yá sí, ẹ máa sọ pé àwa tá à ń pè fòmìnira pé a ò mọ̀kọ́ tá à ń sọ. Ẹ wo gbogbo ariwo tí wọ́n ń pa nísìnyí, wọn ò dárúkọ Dúpẹ́ Onítìrí mọ́ o. Yorùbá Nation ló ń pariwo. Bí gbogbo wa dẹ̀ ṣe mọ̀ wípé tó bá ń sọ̀rọ̀ Yorùbá Nation, bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá wa emeritus, oh sorry, ẹnì kọ́kọ́ sí comment section, wọ́n ní tí bá fẹ́ dárúkọ àwọn leader wa, kí má máa kọ́kọ́ dárúkọ olóyè, pé kí má gbólóyè sórí bàbá. Kò rí bẹ́ẹ̀ níwájú Ọlọ́run àtènìyàn, kò rí bẹ́ẹ̀ lọ́kàn mi o. Tó ẹnì kọkọ comment yẹn pé báwọn ṣe like show mi tó, pé mo máa ń gbé Chief Sunday Igboho gẹ́gẹ́gẹ́gẹ́, mo máa ń gbé wọn sórí bàbá, kò rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé oníkálukú ló ní way of presenting. Èmi máa ń wò pé eégún ńlá ní kẹ́yìn gbalẹ̀, ṣùgbọ́n ní ìtẹ́ tí wàá sọ nísìnyí, máa máa ṣàtúnṣe. So lẹ́ẹ̀kan sí, bí bàbá wa emeritus professor bàbá Adébánjí Stephen Akíntóyè, tí wọ́n jẹ́ olórí gbogbo ilẹ̀ Yorùbá káàkiri àgbáláyé, tó jẹ́ olórí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé ní 21st century tá a wà yìí, àti bàbá wa Commander Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọjọmọ lọ, ọmọ nọmọ pa, ọmọ pọmọ ránṣẹ́, já wọn láyà, gbogbo ilẹ̀ Yorùbá, ẹkùn ọkọ Fúlàní, owó baba dami, general actor gbogbo ilẹ̀ Yorùbá, já wọn láyà ìgbà tiwa. Ẹni tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ nílé tó ń gbé ta gbọ́kàn tó ń sọ nílé. Ẹkùn olówó orí aya rọ́pò, olówó orí ìyá wa rọ́pò. Bẹ́ẹ̀ ni, téèyàn bá ṣe dáadáa, ẹ jẹ́ ká sọ pé ó ṣe dáadáa. Àpọ́nlé lára fẹ́, ara ò fábùkù. Ó ní àwọn voice note kan nísìnyí báyìí, àwọn Nigerian newspaper dey keep on pariwo Yorùbá Nation. Fọ́tò Chief Sunday Igboho dẹ̀ ni wọ́n ń gbé sí, wọn ò gbé tìyà Onítìrí sí. Ṣe rí àwọn follower gangan gangan ni problem. Àwọn follower tí wọ́n sì ń tẹ̀lé ìyá yìí, tí wọ́n jọ ń tanra wọn, tá à ń bá sọ òtítọ́ ọ̀rọ̀, tó bá jẹ́ pọ́mọ tí wọ́n ló yìnbọn pa lánàá, Ṣé wọ́n á sọ pé nǹkan tí Dúpẹ́ ń ṣe dáa? Eléyìí kì í ṣe pé kinní àti ẹ̀sìn gbọ́ àwọn tó lọ fún mega rally táwọn ọlọ́pàá wa kojú wọn, ìyẹn yàtọ̀ sí pé kéèyàn ní kẹ́ lọ attack àwọn ọlọ́pàá. Ẹ lè sọ fẹ́ni tó rán yín pé ṣé ẹsẹ̀ ń dùn yín ni mà. Onítìrí sọ fún yín pé document wà, kinní kan wà, igbá wà, àwo wà. Ẹni tó náà ní document lọ́wọ́, ṣèbí tó bá pé lóòótọ́ document yẹn heavy, kí ló dé tóun fún ayò lè wá sí Nàìjíríà kó wá fi document yẹn support, kó wá fi back ara ẹ̀, kó fi protect ara ẹ̀? Ó wá wà nílùú òyìnbó, ó wá ń tì ẹ̀yìn kan síkú pé kí ẹ lọ máa para yín. Ṣẹ̀wọ̀n pàwọ́dé ń sọ fún yín, ó máa better ẹ̀yin tẹ́ lọ́kọ́ Nigerian Yorùbá Nation Army yẹn, tí orí yín ò bá fẹ́ burú, tí ṣọ̀pọ̀ náà ò bá fẹ́ gbé yín dè, tó gùn láka yóò ṣùrù malẹ̀, kò lómi lé fẹ̀jẹ̀wẹ̀, kò láṣọ lé fìmọ̀kímọ̀ bora, tí ò bá fẹ́ fẹ́ ran yín yílẹ̀, kẹ lọ yí sí òmìnira army. Tẹ́ bá fẹ́ kàgbákò ayé, tẹ́ bá fẹ́ parẹ́ máyé lára, ẹ lọ yọ Yorùbá Nation kúrò, kẹ́ fi òmìnira sí, because Yorùbá Nation don't know anything about it. Èmi fún ara mi ti bi bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, wọn ò mọ̀ kankan nípa ẹ̀. Mo bi bàbá wa Professor Adébánjí Akíntóyè, wọn náà ò mọ̀ kankan nípa ẹ̀. Then kí ló dé tẹ́ ń kọ Yorùbá Nation? Ṣé olórí burúkú ni yín ni? Ìjọba plant yín sáàrin wa láti wá máa dà kọ́tà ń ṣe irú àbí ẹ́ ewé ojú omi ò ní ìsinmi kẹ́ ẹ̀ ní ní ìsinmi. Any media tó bá tún gbé Dúpẹ́ Onítìrí wá, tó gbé wá máa parọ́ fáwọn ọmọ Yorùbá, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó bá fọjọ́ àárọ̀ ẹ̀ ṣe á fọjá alẹ́ dànù ni. Ṣé lórí burúkú lẹ́yìn media tí ẹ sì continue tẹ́ ń constitute nuisance yìí ni? To you, kẹ́ máa rò pé ń promote ìyá Onítìrí, pé ń sell ìyá Onítìrí torí super sticker, torí star, torí sticker, torí super chat. Ṣó lórí burúkú ni yín ni? Ọmọ ọlọ́mọ tí wọ́n pa nísìnyí, fẹ́ lọ jí ni? Ẹ̀dẹ̀ kọ̀dẹ̀ fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòfò. Tó bá jẹ́ pé lórí burúkú yín tó gbangba sùn lọ́yẹ́, kí lè tí ẹ̀ lọ sí governor's office direct? Kí lè tí ẹ̀ lọ sí Abuja direct? Tó wá jẹ́ pé ordinary private radio station lẹ lọ, ẹ̀ tí wá lọ níjọ́ Monday àbí Monday to Friday táwọn security máa kún bẹ̀ bám, ẹ wá lọ ní Sunday with the aim pé gbogbo àwọn security tó wà ń bẹ̀ ọ̀n ní pọ̀. Pẹ̀lú pé wọn ọ̀pọ̀ náà, kẹ́ o bọ́ ṣe ń mú yín bí chicken. Ẹ̀yin lórí burúkú wọ̀nyí, ṣé wọ́n ṣépè fẹ́ yín pé kọ́ máa ṣe nǹkan réwájú yín ni? Torí tẹ́bà kí n ṣe olórí burúkú, ẹ ní continue àti máa ba ayé àwọn èèyàn jẹ́, tẹ́ ń brainwash àwọn ọmọ ọlọ́mọ. Mo dẹ̀ máa fi àsìkò yìí fi advice gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé àwọn ọmọ òmìnira, kẹ́ disassociate ara yín, torí pé information tó ń kọ́ wà lára nísìnyí ni pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pick wọn nílẹ̀ Yorùbá. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní pick àwọn òmìnira. Anybody tó bá dẹ̀ ti rí pẹ̀lú wọn, they are going together. As a matter of fact gan, wọ́n ní anybody tó bá ti bá nínú gbogbo ilé tó bá wà pọ̀, wọn máa pack wọn ni. Wọn ò sọ pé àwọn nìkan o. Ẹ dẹ̀ mọ̀ pé òfin, even gan, àánú àwọn tó wà lógùn State ló ń ṣe mí jù, torí pé òfin kan wà lógùn State pé anybody tó bá ti hùwà bí àbí robbery, bí anything, bí àbí rape, bí cultism, nǹkan tó bá ti jẹ́ nǹkan tó níkì ẹ́, kò ń ṣòwò nìkan ni òfin ní kọ́ mú. Gbogbo àwọn tó bá bá, kódà gan, kò òfin ní kọ́ wó irú lébẹ̀ ní Ogun State. Kọ́mọ Abẹ́òkúta ni mí. Tó bá mú, tó bá gbọ́ pé èèyàn kan jẹ́ kọ́ ẹ̀sẹ̀ sófin yẹn ni, téèyàn kan bá jẹ́ cultist inú ilé, tó bá fi lè wá mọ́mọ́ yẹn, wọ́n á mú ìyá ẹ̀, wọ́n á mú bàbá ẹ̀, wọ́n á wọlé wọn. Òfin tó wà ní Ogun State, go and ask anybody. Ìyá Kogi, nísìnyí báyìí, ó wá ń parọ́ pé Boy Scout ní ẹ́, pé olóyè àwọn Boy Scout ní ẹ́. You are very, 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 very stupid. Ó ní àwọn tó ń parade yẹn, Pé Boy Scout ní ẹ́, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe every year nìyẹn. Mo fẹ́ surprise ẹ. Mo fẹ́ surprise ẹ pẹ̀lú kankan tó expect, tó ever expect. O náà àwọn tó ń pèsè fún yẹn, pa àwọn ọmọ tẹjọ́ ń ṣe Boy Scout ní kíníkan kìnìkan, pé every year ló máa ń ṣe kíníkan kìnìkan, torí po tí bó ti bu ẹ́ lọ́wọ́, o wá ń deny. O rí bí kankan yẹ eléyìí sí owó hàn bí ẹ rí, o máa ṣẹ̀wọ̀n ẹ̀. Nǹkan tó ṣe yìí, lẹ́yìn tó bá gbé ẹni treason tán, tó ṣẹ̀wọ̀n ti Nàìjíríà tán, tí Ọlọ́run bá ní kọ́fẹ̀ yẹn, tí Ọlọ́run bá ní kọ́fẹ̀ yẹn ti àgbà, ó máa tún padà tún ṣẹ̀wọ̀n Yorùbá ní tá bá gba Yorùbá Nation. Ìwọ lórí burúkú yìí, màá fi kankan fi wọ̀nyí tẹ́ wà ń lẹ́sìn. Wọ́n máa ń sáré deny. Ó ní rárá o, nípa òun ṣe kí pé Boy Scout lòun o, kíní kan kíní tóun ṣe yẹn o, nípa òun ò ṣe nítorí anybody ẹ, kíní kan kíní kan, pé òun kàn kó àwọn kan jọ ni. Tó bá wá rí bẹ́ẹ̀, tó bá pé lóòótọ́ lóòótọ́ àwọn tó kó jáde tó ní wọ́n ṣe sójà yín, kí ló dé tẹ́ lọ kó aṣọ army àti aṣọ police sí wọn lọ́rùn? Àbí ṣé lórí burúkú tiẹ̀ la àwọn ìyá yìí ní ṣíṣe ò kàwé ni? Tó bá kàwé, ṣó lọ́mọ tó kàwé ni? Tó bá ní ẹran ọmọ lọ sí school, ẹbẹ̀ ní rán ọmọ lọ sí school, kó wá ń deny pé ẹ ń pé òun ń pé àwọn tó ń pe parade fún pọ́mọ Boy Scout ni wọ́n, kíní kan kíní kan, kó wá ń deny. Màá play kó ní fọ́tò kan tí mò ń wá tí mo fẹ́ gbé jáde fún yín ni o. Ìwọ ní Boy Scout ní ìwọ lọ́kọ́ lọ bèrè mi lọ́wọ́ àwọn tó mọ̀ mí. Ìgbà tí I left Boy Scout as a president, I am once a scout president. Kélé òun ṣe pé wọ́n ní sórí. This is me live and direct. This is me nígbà tí mo wà ní secondary school. I am a scout president. Gbogbo nonsense tó ń ṣe ò jọmọ́ anything that has to do with scouts. It has nothing to do with boys. Kílódé yẹn ara bí ìdẹ̀yà olórí burúkú sá, tó jẹ́ pé tá bá ṣe anything báyìí, kẹ máa ṣáàrí wọ́n fi cover ẹ̀. Ṣómi rọ́ lọ́ fi wẹ̀ yín ni? Ẹ́ mo fẹ́ play kankan fún wa.
Ẹ jọ̀ọ́ bàbá, àwọn tó ń kó báwọn tó ń fi wọ́n sílẹ̀ báyìí o. Ah, ee, mo gbọ́dọ̀ kẹ́. Ah, ah. Wọ́n lọ ọ́fíìsì àwọn army àti rédíò. Ah, àǹfà báyìí. Ṣé wọ́n fi wọ́n lẹ̀ ní àbí báwo ni?
Àwọn á fi wọ́n lẹ̀.
Ẹni tí lọ́wọ́ ẹ.
Ẹ̀ ń gbé wọ́n ṣàwọn ọmọ ọlọ́mọ. Enough is enough.
Ọlọ́wọ́ bàtà.
Enough.
Ẹ Àwọn bàbá bàbá wọlé fún ẹ ní bọ̀ ẹ wọ́n kọ́ àwọn èèyàn kọ́ ẹ̀yẹ ṣọ̀tẹ̀ ẹ bọ̀.
Bàbá yẹn kọ́ ẹ. Màá tún ẹ àbọ̀. Ṣọmọ ẹ àbọ̀ yẹn ẹ wọn ò ní dé. Ó lè tí mi tiẹ̀ gbọ́ tẹ́lẹ̀ báyìí mo rí báyìí mi gbọ́ dégò bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ó ní ẹ àbọ̀, ẹ jẹ́ to play. As e dey sweet us, e dey pain dem. As e dey pain dem, ọmọ, e dey sweet us. Ọmọ èyí wà lẹ́ni kò sí nǹkan ò mo ti gbọ́. Ẹ jẹ́ tún.
Ẹ jọ̀ọ́ bàbá, àwọn tó ń kó báwọn tó ń fi wọ́n sílẹ̀ báyìí o. Ah, ee, mo gbọ́dọ̀ kẹ́. Ah, ah. Wọ́n lọ ọ́fíìsì àwọn army àti rédíò. Ah, àǹfà báyìí. Ṣé wọ́n fi wọ́n lẹ̀ ní àbí báwo ni?
Kẹ máa gbọ́ o.
Ẹni tí lọ́wọ́ ẹ.
Ìbílẹ̀ olú ọ̀nà àbàtọ̀ ẹ á bọ̀ àwọn bàbá pàpà wọ̀nyẹ fún ẹ ní bọ̀ ẹ wọ́n kọ́ àwọn yẹn kọ̀ ẹ̀yẹ sọ̀tẹ̀ ẹ á bọ̀.
Ṣé ẹ gbọ́ voice note yẹ? Bàbá Ìjẹ̀ṣà, bàbá tó ṣépè ìbú o. Ah, orí ọ̀kẹ́rẹ́ kọ̀kọ́ láwo. Bàbá wí fún ẹ̀ ní àgbọ̀. Kí n tún play sí kí n tó play next one. Ah ah.
Ẹ jọ̀ọ́ bàbá, Àwọn tó ń kó ìbáwọn yẹn wọ́n fẹ́ fi wọ́n sílẹ̀ báyìí o.
Nǹkan kọ́.
Ah, ee, mọ̀ ìgbọ́ra kẹ. Ah ah.
Ẹ mo kọ́kọ́ rò pé máa ń fẹ́ bá wọn bẹ̀bẹ̀ ni o, pé bí wọ́n ti fẹ́ bá wọn bẹ̀ sí, because torí pé àwọn kan ti ń pè mí pé kí n jọ̀ ọ́, pé àwọn ọmọ kì í mo súnmọ́ Chief Sunday Igboho, kí bá wọn bẹ̀ Chief Sunday Igboho kọ́ dá sí i, kọ́ ba lè rọ́rọ̀ yẹn yanjú tó ẹ kí náà yẹn nìkan. Èmi wá sọ fún yín pé ṣe mọ̀ pé treason, ẹni tó bá jẹ ẹ̀sùn treason, wọn kì í gba lọ́yà fún care is not taken, pé ó ní bí yàn ṣe lè dá sí i. Wọ́n ní kí n má wọ ìkí bólóyè sọ̀rọ̀ kíní kan kíní kan gbá kan. Ọ́n ti tó méje tó wo program mi tó pè mí pé kí n bẹ olóyè ẹ pé kólóyè dá sí i. Ẹgbọ́n ẹ̀yin tẹ̀ wò wà nílé, ṣé kólóyè dá sí i àbí kó má dá sí i? Kẹjọ bá mi kọ sí comment section tàbí kẹ́ pè mí sórí 08176034216, 08176034216. Kẹ́ pè mí sórí WhatsApp nìkan. Ẹ jẹ́ àtún kínní yẹn àbí kí a ká ní láti tún gbọ́.
Ẹ jọ̀ọ́ bàbá, àwọn tó ń kó ìbáwọn yẹn wọ́n fẹ́ fi wọ́n sílẹ̀ báyìí o. Ah, ee, mọ̀ ìgbọ́ra kẹ. Ah ah. Wọ́n lọ ọ́fíìsì àwọn army àti rédíò. Ah, àfà báyìí sọ́ni fi wọ́n lẹ̀ ní àbí báwo ni? Ẹni tí lọ́bẹ̀ ìbílẹ̀ olú ọ̀nà àbàtọ̀ ẹ á bọ̀ àwọn bàbá pàpà wọ̀nyẹ fún ẹ ní bọ̀ ẹni wọ́n kọ́ àwọn yẹn kọ̀ ẹ̀yẹ sọ̀tẹ̀ ẹ á bọ̀.
Ẹ ìyá Àjàkáyé.
Mo ti rẹ́rìn yìí o.
Ọ̀rọ̀ tèmi máa ń sọ, mo commend effort ẹ̀. Gbogbo iṣẹ́ tó fàárọ̀ sí òun náà ló ti fẹ́ dànù lálẹ́.
Of course.
Torí pé gbogbo wa tó ń wà bí ẹni tó lọ́kọ.
Ọmọ.
Gẹ́gẹ́ bó dẹ̀ sì sọ, ìwọ náà mọ̀ pé mi lè nírú ẹ̀ nù family.
Yorùbá burú o. Ẹ bọ̀.
Bá a máa ṣe ní dídìrín alábọ̀ làákàyè nù family. Kì í dẹ̀ ṣe gbogbo ẹni tó ń bugi jẹ nìkan ló lábọ̀ làákàyè. Ẹni tó bá kọ ojú síbi táyé bá kọ̀ dí sí, alábọ̀ làákàyè ni. Bí irú tiẹ̀ báyìí, Àjàkáyé, alábọ̀ làákàyè ni ẹ.
Bẹ́ẹ̀ ni, kò sí Òun náà gbọ́dọ̀ jiyàn.
Mo ń sọ fún ẹ.
Ìyá Àjàkáyé yẹn ti ẹ̀ gọ̀. Ó gọ̀, ó fẹnu ọra.
Ìwà tí ẹ̀yin tẹ́ ẹ ẹnjìníà Onítìrí ń hù, ìwà tẹ́ ẹ ń hù tẹ́ fi ẹnjìníà ìyá yẹn, kò sí kankan nù yín tó lè ní kí ọmọ tó bínú kó lọ hurú ẹ̀, torí ẹ̀ lè rán àwọn ọkọ yín, torí àti gbọ́ ń sìn pé wọ́n lè ti sọ àwọn ọkọ yín dáńbàgì. So ẹ̀ tá bá dẹ̀ ti lo làákàyè ẹ̀, kò lè mọ̀ bóyá ayé lòun wà tàbọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Irú ẹ̀yin, irú àtẹ̀yìn ìyá ẹ̀dẹ̀ ń kú tó jẹ́ kó sẹ́ńtẹ̀ lè wọnú sí lára yìí. Ẹni tí ó bá tó ẹni tó bá bọ́ sọ́wọ́ olú yín, ẹ lè sọ di slippers gan.
Bẹ́ẹ̀ ni o.
Tọ́lọ̀ bá fún yín ṣe.
Ẹ̀wọ̀n á máa wọ̀ káàkiri.
Ẹsẹ̀ wà nù yìí pé ká máa sọ̀rọ̀, kẹ́ máa ṣépè, òkè máa parọ́. What for? Kẹ́ máa ṣépè, òkè máa parọ́.
Fún kí ni?
Is it make sense?
It does not make any sense.
Ẹ lè bẹ́ẹ̀ bú náà. Ọ̀rọ̀ à ń ṣépè fún yóò sí lára èébú. À ń parọ́ mọ́yàn kò sí lára èébú.
Bẹ́ẹ̀ ni.
Agbógbó tán bá níta ní irú sí dá ọ̀rọ̀ yìí pátá, orí ẹ̀ ló ti bẹ̀rẹ̀. Nǹkan tí wàá fi mọ̀ wípé ó máa jìyà gbogbo nǹkan tó ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀, ààyè di dandan.
Torí ìwọ gangan ló ẹnjìníà kìíní, ìwọ ló ẹnjìníà problem tó wà nílẹ̀ yìí, ìwọ gangan ló ẹnjìníà rẹ̀. Kì í gbọ́ kì í gbà wá ìṣòro àwọn odò Onítìrí, ìwọ gangan ni.
Kọmọlú Síbérì.
And I thank God, ìwọ náà ti fẹnu ara ẹ sọ pé mi lè nílò ẹ family nínú family, má ṣe nílò ẹ nínú family. Even I will not be able to say you are member of my family. I will not be able to say it because you are senseless. Oore ọ̀fẹ́ kan Nǹkan kan wà tí mo lè ṣe fún ẹ tó dẹ̀ jẹ́ pé o lè find it difficult to accept with it, but at the end of the long run, you will appreciate me. Ní pé kí n máa gbé ẹ lọ síbi tán ti máa ń test ọpọlọ, tán máa checkmate brain ẹ.
Tán máa ń tọ́jú wèrè. Rárá o, ẹ̀gbọ́n mi, láìkọ̀ tẹ̀ sọ ṣe lọ́wọ́ Àjàkáyé ti kọjá tẹ̀ sọ yìí. Bóyá gbà tí Àjàkáyé kọ́kọ́ bẹ̀rẹ̀ wèrè lẹ́mọ̀, wèrè Àjàkáyé tí ó ti graduate pé ẹ ṣẹ̀ṣẹ̀ mú lọ bí tí wọ́n ti ń test yẹn, bígbà tí ẹ̀ tí mọ̀ kó wà positive madness nìyẹn. Èmi ń sọ fún pàjákàyé ní mental problem. Ebi tó ti máa tọ́jú ẹ̀ ní kẹ́ bá wa ṣàyè ẹ̀, ibi tí wọ́n ti máa tó bá lè fara ẹ̀ lẹ̀ lábẹ́òkúta wa ń bíbà ẹ̀, àrò wà ń bẹ̀, àrò ó wà lábẹ́òkúta wa ń bíbà ẹ̀. Tájàkáyé bá lè ṣiṣẹ́ mọ̀ pé oògùn ló ń fún lò ní US tó wà pé kó máa maintain ní àrò ń bíbà ẹ̀, wọ́n máa wò ẹ́ tán, kó máa wò ẹ́ tí gọ́gọ́ngàn yìí ò ní já ẹ jẹ mọ́.
Brain ẹ wò, wàá rí pé your brain is totally different with other. Ọpọlọ ò dàbí ọpọlọ àwọn èèyàn gidi mọ́.
Not at all.
Ọpọlọ rẹ o, à ń sọ̀rọ̀, o bọ́ sí orí kan ló ń ṣépè fẹ́ everybody. Ìwọ tó bá lè ṣe lé publicly, I'm very sure of it pé wàá máa gbọ́kọ̀ ẹ létí. I'm very sure of it pé wàá máa gbọ́kọ̀ ẹ létí.
Tó bá jẹ́ tó bá pé tí nìkan ó sì ń da.
O pa àwọn ọmọ yẹn, o pè wọ́n ní warrior. You are very stupid to say that.
Pé àwọn ọmọ yẹn ń warrior.
Àwọn ọmọ tí ó jẹ́ pé virus ara yín yẹn, ẹ ti kó ràn wọ́n, sáwọn yẹn ni warrior?
Àmọ́ àwọn ọmọ tó jẹ́ pé mi gan ti bá
Sáwọn yẹn ni warrior?
Ẹ̀wọ̀n náà wọn màá ná ọgbọ́n wọn flat.
Stupid with all the nonsense that you are just putting from your mouth.
Yes, mo accept.
CSI ẹ̀kalẹ̀. Gbogbo ilé èpèdè láwa.
Ẹ̀ ó lágbára o.
Àwa lè pèdè báyìí, a busy gan pẹ̀lẹ́pẹ̀ o. Ẹ wò ó. Ara bí ẹ bá tún láyé yó.
Tẹ bá gbó ní tirẹ̀ mére.
Ẹ bá gbó nídìrí.
Eré lẹ́sẹ̀ wèrè.
Ẹ fẹ́rẹ́gẹ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ní sẹ́yìn tó kò tó lè lọ́wọ́. Ẹ̀yin ló ń bọ́ nílé jẹ kó bọ́ nílé mu.
Kọ̀mọ́ bọ́tà ti kálẹ̀ tiẹ̀.
Ó yẹ rí.
Mo lọ́mọ ọmọ ti sá lọ sí Ìsẹ́yìn.
O lè gbowó Wọn bí ẹ.
Ìsẹ́yìn ló wà sí yìí.
Ẹjọ́ gbogbo ilé, ẹ má bínú. Àwa lè pèdè èpèdè gidi. Ah, ah, Ọlọ́run o. Ah, ṣé àwọn ọmọ ogun la
Sẹ́ẹ̀tì àwọn ọbẹ̀ làwọ̀.
Àwọn ọmọ ogun ìyá kòǹgí. A máa sọ̀rọ̀. A máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní tí kọ̀lẹ̀ bọ́ wà lọ́kùn. Kò sọ̀rọ̀ kó tí ẹ̀ rí àgbàyà.
Mo kọ̀ rẹ́rìn-ín.
A wà lè pèdè báyìí, èpè gidi ni o, èpè gidi.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà kò tí wọn kẹ̀ sí ìkókó ó dọ̀la ọ̀la lòdì àwọn mi àgbà kẹ̀kẹ́ àṣẹ gidi lọ́la lọ́wọ́ máa ta fóònù tìrì àti sẹ́ẹ̀kì. Ó mà bọ́ lọ́wọ́ yìí o, ẹ wá joyè, ẹ wá joyè alátẹnujẹ, àtẹnujẹ, àtẹnujẹ wá pààyè pọ̀. Ẹ lọ ṣàánú wa.
Ó lè rọgbọ láàrin ọmọ ìyá sọmọ bàbá tí ó bá sì fẹ́, kò lè rọgbọ láàrin ọkọ síyàwó tí ó bá sì fẹ́. Ẹ yẹ kí wọn pé relationship yẹn ò lè lọ títí. Àkọọ́lẹ̀ lórí ìkànnì wa yìí o, àdúrà wa gbà o. Àkọjọ èmi ló kàn kò fi kọjá o, ẹ sọ fún ní ká.
Ẹ lọ́wọ́ àrùnkáyé, kí ló ń sọ gan-an? Ó dà ipa ayé ẹ̀ ti bàjẹ́, ogun tó lé ẹ kúrò nílùú ẹ̀ tó lé ẹ wà kúrẹ́ owó ló ní.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ayé ẹ̀ ti bàjẹ́.
Àwọn ológun ló lé Àjàkálẹ̀
Owó wo ló ní? Wọ́n sọ pé wọ́n náwó, wọ́n nìkan ló náwó, àwa ò náwó.
Ó sú mi.
Èèwọ̀n owó wo ló náwó? Jákujàku wo ló ná?
Ó lò.
Owó ẹ̀jẹ̀ wo ló ná? Aláyé bàjẹ́. Ta ló lọ gbọ́ lọ Tinubu? Gbogbo game tẹ̀ ń play, ṣe bí Tinubu lẹ̀ ń play ẹ̀ fún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin máa fún ní support pé tí wọ́n bá fi aláwọ̀ ẹ̀ kọ́ sọ ẹ̀yìn kẹlẹ̀ náà flag sókè pé Yorùbá Nation kó lè gbàgbé wọlé. Gbogbo plan yín nìyẹn. Ayé ẹ̀ ò ní dà, ò ní jèrè ilé ayé ẹ̀.
Àṣẹ.
Ó ń ṣe èrè lẹ́nu ìlú pọ̀lọpọ̀ kú bàbá ńlá pẹ̀lú
Ìpè ló ń ṣe yẹn. Ìpè kọ́ ni wọ́n ṣe yẹn.
Wọ́n máa wà. Wọ́n mọ̀ wá, wọ́n ò fi nǹkan burúkú mọ̀ wá.
Ìpè ló ń ṣe. Kó lò bẹ́ẹ̀.
Àwọn wà discipline family wa, àwọn oníṣẹ́ kí wọ́n bí ìwọ̀n ẹ̀rọ ayé bàjẹ́.
Ó yá, lọ ṣe nǹkan tí mo ní oṣù.
Owó náà ti mọ̀ ẹ́, owó orí burúkú wo lò ná? Níbo náà ti mọ̀ ẹ́? Yorùbá Nation tó dáyé yìí náà kọ́, òun náà fi mọ̀ ẹ́. Ìgbà gbọ́ngàn ló dé.
Bẹ́ẹ̀ ni.
Wo olè ọmọ jákujàku, ọmọ ẹ̀wọ̀n kí wọn ló ṣì lábẹ́ wọn.
Olùsí alára àwọn
Kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ pàápàá.
Àmì ah, èpè ló ń ṣe yẹn.
Aláyé bàjẹ́, olórí burúkú. Àlọ́ máa ń pé kinní kan kinní kan, kò ní dá fún ẹ, kò ní yẹ ètò ti yẹ máa jẹ dànù ni.
Wà.
Aláyé bàjẹ́, olórí burúkú, lórí ẹ̀ ò dáa.
Bẹ́ẹ̀ ni, yóò
Tó wà lò ó pọ́n ní pọ́nkú, bàbá ńlá kú yàrá ìyá ẹ̀, bàbá ńlá kú bàbá ẹ̀, bàbá ńlá kú yàrá ìyá ìyá ẹ̀.
Ogbó atọ́ yìí, ìyá mi.
Kò ní dá fún ẹ, kò ní dá fún gbogbo nǹkan tó kó dání.
Gbogbo atọ́.
Ìyá ṣí èrè tẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́, wọ́n máa fi yóò bọ̀ fúnlẹ̀ Yorùbá.
Àṣẹ wà.
Ilẹ̀ Yorùbá máa gbẹ̀jẹ̀ yín lójijì ni.
Wà.
Èyí tẹ̀ ń ṣiṣẹ́ ibi tẹ̀ ń parọ́ mọ́ Yorùbá lọ gbọ́ Tinubu. Ta ló gbọ́ lọ́wọ́ Tinubu? Ta ló mọ̀ ẹ́? Ta ló mọ̀ kòrò ẹ lọ́yọ̀ọ́?
Ó sùn.
Ẹ̀bọ́n ní platform yìí náà ló ti jáde.
Bẹ́ẹ̀.
Ẹ̀yẹ́ yóò ní ga èmi ló ṣì burúkú tẹ́ bá jà ti lọ sílùú òyìnbó tó ti dìye mọ́ cargo plane tó ti kàn fi kó yín dọ̀hùn, ẹ̀ máa dọ̀hùn, ẹ̀ máa sọ pa ẹjẹ́ èèyàn, orí ẹ̀ ò dáa.
Ti jẹ físà lòdì.
Kó kú sọ̀hún, kó bíbẹ̀ sílẹ̀ bàbá ẹ̀, kó owó síwájú rẹ̀ bí olóṣì abirùn yìí, orí ẹ̀ ò dáa. Wọ́n pè é níyà ní àjàkálẹ̀. Ta ló mọ̀ ẹ́ níyà? Ìyá ìyá náà kí wọ́n ṣòwò ní ọmọ ọdún mélòó ni ẹ́? Kò ní dáa fún ẹ.
Àmì.
Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ojú orí ẹ, kò ní dáa fún nǹkan tó kójú orí ẹ ti bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Orí ẹ ti bàjẹ́. Ọlọ́pàá ọlọ́dàgbà ṣe èrè ro àrò yìí.
Ẹnìkan sọ̀kọ̀ kan fún mi lénìí, ó ní kí n má wá surprise mi ní dá orúkọ ẹni yẹn. Ó ní kí n má wá surprise pé ìyá Onítìrí, Àjàkáyé, ṣó yẹ kó rí bẹ́ẹ̀, Black Ant tó pọ̀ ẹ́, Black Lion, Wálé Àlì, Àpótí Ẹ̀rí, Saheed Ọmọ Bọ́tà, ọmọ olófo, bàbá ọ̀bọ, Jẹ̀lílì ọmọ Fúlàní gàngàn, Ògbólórí kò lọ títí, Àjàkáyé, Kíyáyọ Brown, gbogbo wọn yẹn, wọ́n ní nǹkan tó ń ṣe ni wípé wọ́n ti complete mission wọn, wọ́n wá fẹ́ dá wàhálà kan lẹ̀ tó máa fi label Yorùbá Nation as a terrorist, so that everybody á lè silent fún odindi iye ọdún tí Tinubu bá fẹ́ lò. Ṣó wá jẹ́ kẹ́ torí pẹ̀yìn gba contract kẹ́ bà ìrìn àjò gbogbo ọmọ Yorùbá jẹ́? Nǹkan tí ẹ ṣe yìí, ọmọ yẹn á jẹ́ nínú ìyà yẹn kẹ́yìn gan tó kú, kẹ́yìn gan tó kú kú ẹ̀sìn tẹ máa kú, kẹ́ máa jẹ́ nínú ìyà yẹn. Lẹ́ẹ̀kan sí, èmi náà ni ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Bearer for all our leaders, aka Alógúnmáṣíkà. Kọ̀ọ̀rọ̀ ya Onítìrí fẹ́ àdúrà, but kí n tó sọ, kí n tó pe ẹni tó máa ṣàdúrà fún Onítìrí, kẹjẹ kọ́kọ́ pe nọ́mbà ẹni tó máa ṣàdúrà fẹ́ ìyá àti bàbá wa. Bóyá ní spiritual problem one way or the other, kẹ́ kàn sí bàbá wa lórí, ẹ kàn sí bàbá wa, kẹ́ ní òróró Ọlọ́run tí àwọn èèyàn ti ń ti ara wọn jẹ́rìí sórí sí agbára Olúwa. Kẹ́ pè wọ́n sórí WhatsApp nọ́mbà wọn ni mo fẹ́ pè o. Kẹ́ mú báírò àtìwé báyìí, tí bá ti ka five sí, máa bẹ̀rẹ̀ sí ní pé nọ́mbà wọn: 1, 2, 3, 4 and 5. 070 25 47 54 27, 070 25 47 54 27. Nọ́mbà bàbá wa nìyẹn. Ẹ pè wọ́n, kẹ́yìn náà jẹ́rìí síṣẹ́ Olúwa. Bàbá wa wòlíì yìí, òkó lè já òǹgọ́ la máa padà pè tó máa gbàdúrà kí wèrè tó wà lára Onítìrí kúrò lára ẹ̀. Torí ẹni torí tí èèyàn bá ní àgànà, tẹ́yìn tẹ́ ń tẹ̀lé ya tí Onítìrí ò tẹ̀ fi bẹ́ẹ̀ kàn mí, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé ló pọ̀ mí jù, because ó ṣeé ṣe kó jẹ́ wípé tá bá gbàdúrà fún yín kí àgànà ara yín má kúrò. Torí ẹni tí ó bá ní àgànà, wọn ò ní sọ fún pé kó lọ kojú security agency tó gbébọn dání kí òun náà lọ.
Ẹni tí wọ́n pa láàrin yín sìn, wàhálà ikú ẹ̀sìn ló wàhálà ẹ̀. Òkókó kú giver ni, ó kú for nothing. Wọ́n ń brainwash yín wípé ẹ ìwọ tó bá pa sẹ́nu struggle yìí, hero ni ẹ o. Kìwọ tí wọ́n bá mú, hero ni ẹ. Orúkọ á wà nínú ìwé pọ́nmakọ́ museum, torúkọ yín máa wà ń bẹ̀. Ṣé ẹ lọ́pọlọ ni? Ẹni tó tiẹ̀ dùn mí fún jù ni bọ̀bọ̀ tó pera ẹ̀ ní civil engineer, tí wọ́n dẹ̀ ń bá nu yàmàyàmà bẹ́ẹ̀ yẹn, tí wọ́n ní kó lọ fèsì ọlọ́pàá. Ah, kíndù tó lọ́ba tó lófin, ṣé torí pé ṣe bá sọ fún yín pé Dúpẹ́ Onítìrí, wọn kò declare, United Nations ò fún ní document kankan. Ah, tó bá tẹ̀ wá fún yàn document, ṣé wájú Nàìjíríà yẹn ni ilé ọ̀pá ti ní kò ní pé kò kọ̀ lọ bẹ́ẹ̀ yẹn? Káwọn ara wọn gan, wọ́n bá wọn fà nǹkan, ká máa sọ pé kì í wọ tí yóò kọ́kọ́ tì síwájú. My brother, á dáa kó support winning team, kó tẹ̀lé bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Professor Adébánjí Akíntóyè, kẹ́ tẹ̀lé wọn kí ẹ lè ṣe kí ni, kẹ́ lè wà lójú ọ̀nà débi pé tá a bá padà gbòmìnira, kẹ́yìn náà lè nípa tó dáa. Once again, my name is Williams Olúwatósìn, aka Mass Bearer for the Bad Leaders, aka Alogunmaseka. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí bóyá fún formation tàbí fún advert, kẹ́ pè wá sórí 08176034216. Fún ẹ̀yin tọ́lọ́run bá bùkún fún, tẹ́ fẹ́ support iṣẹ́ tó dáa tá à ń ṣe, kẹ́ support wa sórí 0214168704, GT Bank, Williams Olúwatósìn. Once again, 0214168704, GT Bank, Williams Olúwatósìn. Love you all. Ẹ drop comment yín. Ṣé kí bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ṣé kọ́ dá sọ́rọ̀ yìí ni àbí kọ́ má dá sí i? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń pè kó oríṣiríṣi kọ́ tí ń wọlé. Ẹ ṣé.